Ẹ ṣé màmá wa, ẹ ṣé gan. Kó lè dáná là ń bá kákàkiri. Àwọn èèyàn turn up, a dẹ̀ lè kúrò nínú kínní grassroots ká la fẹ́ lọ dúró sálá tá a bá lọ dúró síbẹ̀, àwọn tá a la fẹ́ lọ bá ń bẹ̀, àwọn èèyàn turn up. Màmá bàbá wa iná jiná lọ ti pè mí, èmi àti wọn ti jọ sọ̀rọ̀. Wàhálà yẹn là ń kó sí látàárọ̀. Àwọn èèyàn fẹ́ jáde inú ilé wọn bẹ́ẹ̀ ni pé a lọ ń wọ́ wọn kúrò lábẹ́ ọkọ wọn àbá abẹ́ ìyàwó wọn ní látàárọ̀. Wọn fẹ́ jáde síta. Wàhálà yẹn là ń ṣe látàárọ̀. Kò wọ́n èmi náà kémi náà má ti wà ń bẹ̀. Mi máa ń like kí nǹkan start lójú mi kó dẹ̀ end lójú mi. Mi máa ń like irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo máa ń like kí n start nǹkan kí n dẹ̀ end ẹ̀ ló kó ojú mi kòrókòrò. Ẹ̀hẹ́n, màá mójú mi débẹ̀. Òun ló ń pa ará Ìpẹ́. Owó ìlú wa ni àwọn ará Ìpẹ́ aláìkì. Màá mójú mi débẹ̀. Àwọn ará Ìpẹ́ a máa mójú wa débi nǹkan kòrókòrò, but àwọn èèyàn jáde inú ilé, àdè lè fi wọ́n lẹ̀ ká máa lọ sálára. Tí máa ti kúrò lẹ́pẹ́, tí máa ti lọ sẹ́pẹ́ látàárọ̀, tí máa kúrò lẹ́pẹ́ látàárọ̀, wàláì kò séèyàn ẹyọ kan ṣo tó máa kúrò lẹ́pẹ́, and which is tí ò ní da rárá rárá, tí ò ní da rárá, because àwọn èèyàn fẹ́ jáde. I don't just know why. Àwọn gbọ́ wọn lọ sọ pé yẹn ìjọ́ òní, ìjọ́ òní ìgbà tó gbà announcement, gbogbo wọn wá tẹ̀dí mọ́lẹ̀, wọn fẹ́ jáde. So wàhálà.
Èmi ti wà ní governor's office báyìí, mi ò réèyàn kankan o. Mi ò réèyàn kankan báyìí o, ṣùgbọ́n mi wà ń bẹ̀ o, mi ò.
Lọ ẹ send nọ́mbà Ọ̀bẹ̀làwọ̀ fún mi torí wọ́n ti kówó fún. Kí ló dé? Kò dẹ̀ pé owó yẹn, ó ní kó lè dáṣẹ́ yìí ṣe náà. Kí ló dé? Kí ló dé tó fi ká kó gbogbo owó sọ́wọ́? Ah, ah, ṣé òun nìkan máa dá ṣe ni? Ẹ bá mi send nọ́mbà ẹ̀ sí mi kí n pè é. Ẹ jọ̀ọ́, ẹ bá mi send nọ́mbà ẹ̀ sí mi. A ti fún lówó, ti fún lówó náà. Àwọn diaspora ti fún lówó náà. Kí ló dé? Ah, kí ló dé?
Ẹ ṣé o, ẹ ṣé gan. Ẹ̀yin Èkìtì, ẹ ṣé, ẹ ṣé, ẹ kúṣẹ́ Olúwa o, ẹ kúṣẹ́ Olúwa, ẹ ṣé. Ẹ lọ sáwa ní oòrùn léni. Nothing, nothing. Security zero, oúnjẹ zero, population zero, media zero. Ẹ dẹ̀ gbé wa sórí scale. Ẹni.